Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa alihi wa man wala wa taba'a huda ila yawmin nalqahu wa ba'd. Mẹ́sẹ̀jì eléyìí abẹ́lẹ́wọ̀n Allah subhanahu wa ta'ala, Ọlọ́run jẹ́ kó lè dé tí ìgbọ́ ta lọ́lọ́run. Irú àdánwò tó bá ta lọ́lọ́run yìí, lọ́pọ̀lọpọ̀ ọgbà Ọlọ́run ọba máa ló ń gbà míì láti fi fa irú rẹ̀ padà. Ọlọ́run ọba máa ń gbé àdánwò ńlá báyẹn ńjọ́ míì, níjọ́ tó bá rò pé ẹja gbádánwò bá afẹ́ kó lè mọ̀ pé ọ̀já mọ̀ nǹkan kan kò sẹ́ni tá a lè mú o. Àtàrà bẹ́ẹ̀ yóò wá ronú pé ìwàdà pé yéè asọ́lọ́run ọba mi tó báyìí, èyí tó ṣe tí ń ṣe yìí mọ́. Àwa bẹ̀rẹ̀ ọba Allah subhanahu wa ta'ala, Olúwa o, èyí títa lọ́lọ́run bára rẹ̀ yìí, Ọlọ́run má ṣe jẹ́ kó lè ronú pé wàdà. Ẹ̀yin mùsùlùmí, ẹ kọ́kọ́ mú wá sí kan bí mẹ́sẹ̀jì yìí. Ẹ má jẹ́ ajá kàmùná kí bí yàtà lọ́lọ́run bí ó ti rí lọ fún un o, kálá. Àwọn àfojúsùn tí mùsùlùmí gbọ́dọ̀ máa ní lórí ta lọ́lọ́run ó pọ̀. Nínú tí ó máa jẹ́ àfojúsùn wa ni pé ta lọ́lọ́run fúnra ara rẹ̀, wàláhì ó lè padà gba Islam. Ta ni Ọlọ́run tẹ́ ń wíhun, ó lè tún padà dé kó tún lòun ṣe Islam. Lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn tán ti ṣe rídà, tán ti láwọn ṣe Islam mọ́ lójú ayé ànábì. Kódà tá ànábì fi jáde láyé, wàláhì wọn padà wá. Ìjọ tí wọ́n padà, Abubakar ní Siddiq radiyallahu ta'ala an, àsìkò Abubakar ni wọ́n padà. Bó kí ló sì ló jẹ́ wọ́n padà? Ìjọ Abubakar tó di pó kó wọn mẹ́rú, tó kó wọn mẹ́rú lójú ogun náà wá wò ó pé á àwọn bára wọn bí àwọn bára wọn yìí, Abubakar ọ̀gbọ́, mo fẹ́ padà sínú Islam, ó sì padà, wọ́n sì yọkù ní oko ẹrú. Tó túmọ̀ sí pé ta lọ́lọ́run tá à ń wí yìí náà, pẹ̀lú irú àdánwò tó bá yìí, ẹjọ́ jáde náà, ó lè jáde kó mọ tender apology yìí. Kìí ṣe apology ìbú bàbá kan tí mo bú mọ́kànlá wí yìí o, tí ó mọ tender apology pé ah, Olúwa mọ̀ dúpẹ́ ilé ìtọ́sí fún mi láyé tó fi ní jẹ́ rásínà jọ̀ gbé ìdàlùkìyàmà. Ọ̀rọ̀ àkọ́kọ́ rí o. So ká má lose hope lórí tani Ọlọ́run gan, ó lè dé padà. Àwa bẹ lọ́run ọba, Ọlọ́run mọ́sá àjò wá padà. Ẹ àlìjánnà ó kọjá tí nígbà tẹ́mi bá ti wọ́ kẹ́lómi ò mọ̀ wọ́ mọ́, kájọ débẹ̀ náà ni. Gbogbo àrú àwọn yìí gan, ó máa ń wù èmi kájọ máa pàdé ní ọgbà àlìjánnà. Pé sọ ni pé Ọlọ́run ló yọ ńgbà tó ń bẹ láyé, Ọlọ́run ló ní káwọn ògo lọ ní ó tiẹ̀ mẹ́wọ̀n wọn náà ni àwọn ògo lọ ní ṣe wọn o, àwọn Ọlọ́run bá lò sáàbí fẹ́mi náà. Aláì gbogbo ẹ̀ ló lè ṣẹlẹ̀. Wa ma dhalika ala Allahi bi aziz. Èyí tó ṣẹlẹ̀ nínú tàn lámúwá yìí, nínú tó ti ṣẹlẹ̀ rí, ó ní pé ta lọ́lọ́run tó lè jáde kó mọ bá ti ń bá lọ́lọ́, báwọn míì ti ń sọnú àwọn èèyàn rẹ̀, kódà ti fi ràn ọlọ́kàn balẹ̀ pé wo àtàrà Ọlọ́run ò ṣéèkì rárá, àwa bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́n tí ó ṣéèkì kú padà sínú Islam. Ìtàn mọ́ ti wà nù. Ó wá lè ṣeé ṣe kó má padà wá. Jàmá mùsùlùmí, atúnláfojúsùn mi, ta lọ́lọ́run ló lè má padà wá mọ́? Àwọn ọmọ títa lọ́lọ́run ọba bí, ta lọ́lọ́run, àwọn ọmọ rẹ̀ tó bí, ó lè jáwọn ni wọ́n mọ fọn rere Islam tó bá di lọ́la. Àwọn àlùfáà kan bẹ tá ń fọn rere wọn lé ní pé àfáà ńlá ni wọ́n, àfáà ńlá ni wọ́n. Ọmọ títa lọ́lọ́run bá bí, ó lè jọ ọmọ rẹ̀ ó padà fọn rere lórí Islam ju gbogbo àwọn tá à ń wí lọ. Àfojúsùn kejì rẹ̀ o, àfojúsùn míì lélẹ́yìí. Irú eléyìí náà ti ṣẹlẹ̀ rí, ń bẹ nínú tán, gbogbo ẹ̀ náà ló lákọọ́lẹ̀ nínú Al-Kùránì dè ní. Èmi àti ìjọ ń ké súrà tá a fi ṣẹ́bi ilé Abu Lahabi, a ní tàbátí àdá Àbí Lahabi wà tàbẹ̀. Ẹ wọ́n ṣẹ́bi l'Abu Lahabi lóòótọ́, mọ̀lẹ́bí ànábì l'Abu Lahabi táwọn yìí ó, àmúlùwà ṣẹ́bi lé bọ́lá ti ṣẹ́bi l'Abu Lahabi lóòótọ́. Kódà Ọlọ́ni mọ́ aghna anhu maluhu wa ma kasab. Gbogbo owó tó ní, Ọlọ́ni kò lè rọ́ lọ́rọ̀. Gbogbo tó kójọ láyé kò lè rọ́ lọ́wọ́. Àwọn eléyìí lówó, wọ́n rówó gbógun ti Islam. Ta lọ́lọ́run rówó gbógun ti Islam? Kódà náà àìrówó fi gbógun ti Islam gan náà fi rí mú. Ṣe báwọn tó mú ṣàlàyé báwọn ti mú. Àǹbẹ̀lọ́wọ́n bá fáwọn tán iṣẹ́ yìí, Ọlọ́run mọ́jà wọ̀nyí káwọn o. Torí inú wa òdùn gbà táfà náà nàárẹ̀ tiẹ̀ pé yé ẹ̀rù ń bà wá lórí tiyín náà. Ẹ wúlò fún wa ní Islam kọjá ká tó ṣàfẹ́kùrú yín. Irun tẹ́ nàárẹ̀ tí gbangba yìí, àwọn ẹni yóò ní take care easy, àmọ́ lọ́wọ́ bá aṣọ àfáà náà. Jàmá mùsùlùmí, àwọn eléyìí rówó sí ẹ, Olúwa fi ní pé má agùnà anhu maluhu wa ma kasab. Ah, Olúwa ní àgbákò tó ṣe Abu Lahabi, gbogbo owó tó ní òun kò lè gbálà mẹ́, kódà gbogbo tó kójọ kò lè gbálà mẹ́.
Olúwa ní sayasla naran. Olúwa ní Abu Lahabi ó wọ iná, kódà iná tí ó wọ̀ dhata lahabin, iná tí ó mọ́ jò ẹ̀wù. Ẹ̀dàkùn, iná náà wo ni ejò? Tọ́lọ̀ bá wá sọ pé dhata lahabin, ìtumọ̀ rẹ̀ ni pé jíjò tiẹ̀ extraordinary ni. Olúwa tó wá ní òun nìkan kọ́ o, wá mọ́rọ̀ atuhu hamalatal hatobi. Ọlọ́run ní kódà ìyàwó rẹ̀ náà wọ náà tẹ̀lé. La ilaha illallah. Olúwa ní fi jídì ha hablum min masadi. Olúwa níyàwó rẹ̀ ní ọrùn rẹ̀ báyìí, okùn kan ni ó jáde láti inú náà masadi tí ó wàá so mọ́ lọ́rùn, tí ó yẹ pé kò síbi tí ó lọ, inú náà ló wà, àtún wá ń so lókun náà mọ́nú náà. Abu Lahabi tó lúwa mọ̀ gbéṣẹ́ pé àtòun àtìyàwó rẹ̀ yìí wọ́n mọ̀ bímọ. Ọmọ Abu Lahabi, odidi ọmọ rẹ̀ obìnrin, wallahi ó gba Islam. Kódà Islam tó gbà, ó ṣe Islam dáadáa. Tọ́bá tí wọ́n ń kí àyà yìí, la hawla wala quwwata illa billah, àyà tí ó ṣe parẹ́. Ọmọ Abu Lahabi òun náà gbọdọ̀ mọ́ kí tó bá ń kí Al-Qur'ani débẹ̀, òun náà mọ́ kí bí tá ti ń ṣẹ́bílé bàbá rẹ̀. Àwọn kan náà, àwọn sàábé lọ́dún kan, àwọn abẹ́ sọ̀rọ̀ náà dìbí yẹ̀yẹ́. Ọ̀rọ̀ náà dé ti gbọ́ ànábì, ànábì ni ẹ mọ́mọ́ sàgbákò lára ọmọ rẹ̀. Bàbá lolúwa ṣẹ́bi lé o, Olúwa ò ṣẹ́bi lọ́mọ. Bàbá lè ṣe rí burúkú, ọmọ ò ṣe kí ni jama, ọmọ Abu Lahabi ò sórí ibú. Jama mùsùlùmí, gbogbo ń tà ń fojú rí tọkàn bàjẹ́ sí lára tànà Ọlọ́run ni. Àwọn ọmọ rẹ̀ tó bí lọ́kùnrin, ọmọ rẹ̀ tó bí lóbìnrin, ẹ̀ tí ìmọ̀ tí wọ́n yà lọ́la o. Kódà òun gan lè padà gbọ́ mẹ́sìjì kí ni wá bí pé ìwà ní ẹran ọmọ mi ò tiẹ̀ ní ẹnì kọjá bí tí mùsùlùmí bá wà, ṣe báwọn ọmọ onírúurú tún lọ́kọ sì tún níyàwó. À nínú generation rẹ̀, gbogbo tó ń rò pé òun dàrú yìí, nínú generation rẹ̀, ọmọ tí ń bọ̀ wá tuntun ń bọ̀. Jàmá, tafa'alu ya ma'asharal muslimin. Ibi tí ó pù tí wá wà ní gẹ́gẹ́ bí àwa mùsùlùmí, ẹjá gbé òpù àti inú àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, ọmọ tó yẹ kí gbogbo tó ń dàrú, ọmọ tí ó wá ṣe times 10 irú ẹ̀ láti propagate Islam ń bọ̀, ọmọ tí ò ní kí ẹ̀ láti lè kú torí Islam ń bọ̀ nù rẹ̀. Ó fẹ́ o, ó kọ́ o, Ọlọ́run bó gbé jáde bí idhnillah. Torí ọlọ́bọ̀ wọn bá ti máa ṣe fírú àwọn bábá rí bá nù. Jẹ́mọ́ bó là ń lọ, bó là ń bọ̀ ni pé àwa bẹ́ lọ́wọ́n bá o, ta ni Ọlọ́run? Ọlọ́run ṣàjẹ́ kó lè padà. Mẹ́sẹ̀jì mi fún ta ni Ọlọ́run wa ni pé dákun ọmọ rẹ ta ni Ọlọ́run. Mo fẹ́ ṣe mistake pé ọlọ́mọ ìyá ni, àmọ́ torí pọ̀ ìṣe mùsùlùmí, ó kọ́ mi lẹ́nu ni o. Ó bá rí pé kó ló fẹ́ pè mí lọ́mọ ìyá rẹ̀, à kọ́ tó di ọmọ ìyá mi, ó dìgbà tó bá tó gba Islam. Ṣọ́ọ̀ṣì rí àwọn èèyàn yín sọ kinní kan, mo gbọ́ kan lórí prógrámù kan ní ọ̀sẹ̀ tó kọjá, in ti ń bí àwọn táwọn wí inú nípa Islam pọ̀. Ó ní tó tiẹ̀ máa ń bí òun lórí nípa àwọn mùsùlùmí yẹn ni pé wọ́n á máa pera wọn ní ọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá ẹ̀sìn. Pé kí ló ń dán ọmọ ìyá ẹ̀sìn? Ọmọ ìyá tóun mọ́ tóun òun ọmọ ìyá òun tó bá jọ bí àwọn papọ̀, kí ló ń dán ọmọ ìyá ẹ̀sìn? À inú ọmọ bí ọkùnrin o. Gbogbo ẹ̀yin tẹ́ jòkó yìí jàmá, ọmọ ìyá tèmi nìyẹn o. Mo sì mọ̀ kémi náà ọmọ ìyá yín mo jẹ́. Gbogbo mùsùlùmí tí ń gbọ́ mi láyé, tó bá ti ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀ pé tí wọ́n mọ̀ sọ náà ni pé àfà ọmọ ìyá mi ni ọ́. Ní tí ó bá sí ọ kó ṣe mí, ní tí ó bá ṣe mí kó ṣe ọ. Bá mùsùlùmí ti rí nù. Mùsùlùmí tó bá rí tí wọ́n bá gbọ́ ẹ̀sìn yíyé dáadáa, àdánwò bẹ́ẹ̀ lómi yóò máa yẹ ọ lẹ́nu pé à ẹ kí wà ń tí wọn tán wọ́n ń gba wájú tán gbẹ̀yìn. Bá ti rí fúnra wa nù. Ẹni àmọ́rí tó bá ti jẹ́ pọ́ mọ́ ìyá wa ní kò sí tá a lè ṣe fún un. Ara tí ń bí wọn nù rèé. Àmọ́ ta ni Ọlọ́run mi ń sọ fún ọ pé tí wọ́n bá gba Ìsìláàmù lénìí, wàláhì ó ti dọ́mọ ìyá wa. Ta ni Ọlọ́run wọn náà wò ó. Níjọ wọ́n gbé yọ Ọ̀ṣun, àwọn mélòó lẹ nínú àwọn tẹ́jọ́ ń ṣe tẹ́lẹ̀ ń ṣe àrí wọn yọ Ọ̀ṣun fi débi ó dé. Nígbà tí wọn náà parọ́ máa fa òkúta gidi tó ní kàn takọ àwọn ní o, ẹni tí kàn takọ àwọn lásán ni pé ẹni tó yẹ pé nígbà tí ìyàwó rẹ̀ fẹ́ bímọ ọ̀dọ̀ òun náà wá àṣírọ́ nípa máa fa aláàfáà àsáàfò wọ́ ọmọ wá sọ́dọ̀ rẹ̀. Nígbà wo charge sí kóòtù ní ó bá di pé ah, òun rò pé òun máa fà yìí rí ọ̀ tí ẹ̀ mọ́rí lọ parọ́ mọ́ ní tó sọ lérò ẹ̀wọ̀n nù. Àwọn èèyàn wọn àmọ́rí wọn. Ìwọ náà tún wo oúnjẹ tó dìbì tiẹ̀ náà mélòó la rí. Ìgbà wọn náà wá ní pé kíní yóò máa dẹrù báwọn tí máa ń gbà táwọn ò mọ̀ rárá wọn. Ó wá díjọ ẹlẹ́ẹ̀kẹta yìí tó ní ibi ìjẹmí ọjọ́ mélòó sẹ́yìn, àwọn náà wá wá níwọ̀n bá tún náà tún wá gan. Ìbọn ní 35 million ní Nàìjíríà, bò làwọn tó kù wá rá sí ìbùnà wà inú Ìsìláàmù láti máa ń dúró tira wa bẹ́ẹ̀. Wá wá àwọn adúrú àwọn àlùfáà tán bẹ́ẹ̀ tí ogun wọn náà lọ bú ni, ogun wọn kọ́ lọ bú, ogun ọba àwọn tó sì bú bàbá, ogun wọn kọ́ ni bàbá tó bú.
Àfáà ogun àwọn tó wà nǹkan ni àwọn àfáà tó bú. Ọ ní pé bí ìgbà tí àwọn èèyàn kójọ ni, àtọ́níláwà ní àtẹ́ntí òwe láwà ní, àtọ́nírùngbọ̀n, àtọ́níṣòkòtò sófé sófé bẹ̀ tí wọ́n ń búrú wa báyìí, gbogbo wọn náà lẹ́ bá ń bẹ̀, àbí gbogbo wọn kọ́ ni jàmọ́? Gbogbo wọn ni. Wà àwọn tí wọ́n ṣiṣẹ́ bí wọ́n ti mú ọ, àwọn tó yẹ pé lánàá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo yín náà mọ̀ pé wọ́n jọ ń dà sí àtẹyẹpẹ̀ àtàlọ́sẹ̀ ìtajà, wọ́n yẹ sì sí ìsinmi ìjáun. Iyẹ̀pẹ̀ títẹ́ ọṣẹ ìtajà kò yàtọ̀ sí nǹkan táwọn oníṣẹ̀ṣe náà ń ṣe, ẹ gbọ́dọ̀ gbé kúrò ní Islam. Àwọn akáwọn yóò sì pera wọn mùsùlùmí, tí kálukú wà ń wò pé Ọlọ́run lè ní ó padà yí wọn lọ́la, pé ẹ má pè wọ́n kèfèrí bí ó lè yé wọn lọ́la. Ó ń lọ ọ̀rọ̀ tí wọ́n sì ṣe wà bó ti wà ó, ọ́ di pé wọ́n tún sì wá dira wọn mú bá wọn. Tani Ọlọ́run dákun ronú pa ọ̀rọ̀ yìí, máa padà bọ̀ wá sínú Islam. Kò síbi tí fọkànbalẹ̀ wà kọjá ní Islam. Ṣẹ́rí ipò tí Tani Ọlọ́run bá wà yìí, tí mùsùlùmí bá bára rẹ̀ ń bẹ, yóò tún wá mọ̀ sí alhamdulillah. Tó bá bára rẹ̀ ń bẹ, yóò tún wá mọ̀ dúpẹ́ fọ́lọ́run pé in tóun bá rò òun yìí o, òun ò fi lékún nípò ni. Ọlọ́run bá fẹ́ fi ṣe àforíjì àwọn ẹ̀ṣẹ̀ òun kan, ó fẹ́ fi ṣàforíjì ẹ̀ fún òun ni. Tani Ọlọ́run ọ́ di pé fún ara nìkan náà àwọn lọ́yà yín náà ló sọ̀rọ̀ yìí ń wá láti kú. Ó ní a orí ní òun ti ẹ̀dùn díẹ̀ lónìí pé àwọn tọ́jọ́ já wọn tàwọn náà, àwọn náà wá sí kóòtù. Ó nítorí pé àwọn ọjọ́ táwọn lò lọ sẹ́yìn, ìtumọ̀ sí pé kíní òun lágbára púpọ̀. Ọlọ́run dákun mọ́sá fún alágbóyè ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ọ̀rọ̀ tá a wá fi bẹ̀rẹ̀ òun náà la fi parí ẹ̀ yìí o. Ẹ má jà bá àwọn oníṣẹ̀ṣe jà nítorí orúkọ pé wọ́n ń jó oníṣẹ̀ṣe, ó kọ́kọ́ làwọn ń bájà lára wọn, nítorí pé orúkọ tí wọ́n ń jẹ́ ẹ̀rẹ́ lòmíì kan pariwo àfẹ́ ìṣẹ̀ṣe nínú Islam nínú ilẹ̀ ìlú Ìlọrin. Ó kọ ìṣẹ̀ṣe kọ́ la àfẹ́ nínú ìlú Ìlọrin. In tí àfẹ́ nínú ìlú Ìlọrin tá àfẹ́ ń gangan, ó ní in tí ṣẹ̀ṣe kó sínú tó ń túmọ̀ sí ìṣẹbọ sọ́rọ̀ ọba Allah subhanahu wa ta'ala, tó ń túmọ̀ sí ìmọ̀ wárí fún nǹkan míì pẹ̀lú ọba Allah subhanahu wa ta'ala. Táwọn oníṣẹ̀ṣe bá ń dẹ́fá, tán bá ń dífá, tán ń dáfá, tán ń sẹ́fá, tí wọ́n pé gèdè, tí wọ́n ń pọ̀fọ̀, ìwọ mùsùlùmí ò tún gbọdọ̀ mọ́ bá wọn pé ẹ yàtọ̀ mọ́, ó kọlù kan yàtọ̀ láàrin yín. Ìwọ kàn pera rẹ ló kọ muslim, àwọn sì pera ẹ ní ó kọ oníṣẹ̀ṣe, but intẹ́yìn méjèèjì tó ń ṣe nǹkan kan náà ni. Ìwọ gbé yẹ̀pẹ̀ jáde, ìwọ ń tẹ yẹ̀pẹ̀, ò ń gbọ́ pọ́n ọfọ́ jáde, ń ṣe fa, kí ni yàtọ̀? Òun mú omi, òun wo omi láti máa fi wo kọ̀kọ̀. Ìwọ gbé gíláàsì jáde, ìwọ náà fi ń wá kọ̀kọ̀, ẹjọ́ ń wá kọ̀kọ̀ náà ni. Àní káròdì mọ́ sọ kárùsọ mọ́dì ṣebí kídi ó ti mọ́ gbòfò ni. Inú tó tún wá bá nínú dẹ̀ta gbọ́rọ̀ kí ẹ̀ sọ̀rọ̀ yìí, ó ní pé ọkùnrin kan tún wá jáde nínú àwọn oníṣẹ̀ṣe tó múra bí àwọn onífá gidi, tó wọ gbogbo àfá, ó gbé sáàkì sọ́rùn, ó gbé gbogbo ẹ̀ èyí tó wọ ohun àfẹ́ pé lálìkínbà tó rà mùsùlùmí lálìkínbà, àmọ́ irú tí àwọn náà máa ń wọ̀ tí wọ́n tó gbé sáàkì sí àfá, nígbà tí ó tún mẹ́nu lé ìmọ̀ tún kéwú jàmọ́, ó mọ̀ káyù dáfí o, Kùránì kọ́ ló ká o, hadith Ànábì wa Muhammad kọ́ ló ká o, àdúrà tó ká o inú Àlùkùránì kọ́ ló ti yọ o, àdúrà tó ká o inú hadith Ànábì kọ́ ni wọ́n ti yọ o. Àdúrà yẹn, àdúrà táwọn àfáà máa ń kalẹ̀ Yorùbá ìtàn gbà pé òun làwọn máa fi ń wá ìṣọ́ra kú lọ́dọ̀ ta ayùdáfẹ́. Àmọ́ àwọn tẹ ìtàn tó ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan wọ́n fi ṣàdúrà bí àdúrà wọn. Àfáà ló bá bẹ̀rẹ̀ sí ní ké àá ìtí wọ́n ń yani lẹ́nu ni pé bóò ló ti dọ́dọ̀ tiẹ̀, bóò ní ayùdáfẹ́, bóò ní ṣe ń dẹnu olóòṣà, níbo ló ti rí, níbo ló ti gbọ́? Ẹ̀tìmọ̀ látúpọ̀ a lè tú sí pé á bóyá ó ti kọ́kọ́ jẹ́ mùsùlùmí rí kó tó wá di tó dí, àmá àdín tó indicate ẹ̀. Ìhtìmálù kanu. Ìhtìmálù míì tó tún lè jọ ni pé àbó gbọ́ lẹ́nu àwọn àfáà pẹ́kẹ́ nǹkan agbára ni ó wá lọ rí ha, ó possible, àmúhùn náà jìnà díẹ̀. Ìhtìmálù kẹta ni pé àbó náà láwọn àfáà kan tó náà mọ́ lọ rí sábà ìrá kí ni nǹkan agbára tí ń bẹ lọ́dọ̀ yín, ìyún náà ìhtìmálù ni o. Táà sì mọ́ ń gbọ́ lẹ́nu àwọn àlùfáà míì náà tí àwọn ò lọ gba nǹkan agbára lọ́dọ̀ tí wọ́n, àwọn náà sì fáwọn àfáà náà ní kí ni nǹkan agbára tí wọ́n náà, wọ́n jọ mọ́ exchange nǹkan agbára. Àfáà yóò gbé àkáǹtì tiẹ̀ wá, eléyìí náà gbé àkáǹtì tiẹ̀ wá, pé ó ṣeé ṣe bóyá ó lọ rí báwọn àfáà kan ló gbà lọ́wọ́ wọn. Èmi sì ti rápèjúwe kan lu eléyìí rí o. Nígbà ń bẹ ní àdúgbò wa lọ́hùn, bí àdúgbò àti kọ́kọ́ gbé ńgbà tá a ti kéré jù báyìí lọ nígbà dé àjọra, àwọn àfáà kan bẹ ńjọ́ náà, Ìjọ Kùrẹ́sì là ń pè wọ́n, ìjọ ni wọ́n Kùrẹ́sì. Àwọn máa ń bélégún jà ní, wọ́n sì gbáṣọ lọ́rùn ẹ̀. Àwọn aníjòkó kan tán máa ń ṣe tó yẹ pé àwọn bíi ìjọ tó jọra wọn bẹ́ẹ̀ bíi mẹ́ta mẹ́rin, àwọn akóra wọn jọ. Àwọn máa ń ṣe kan bóyá àṣírí kọ̀ọ̀kan tú náà máa ń pokọ rẹ̀ tí n bá gbàgbé tó ra kéré jù báyìí lọ́jọ́ náà. Ọ̀rọ̀ tí ń sọ yìí, a sọ̀rọ̀ bí ọ̀rọ̀ 20 ọdún mọ́gbọ̀n ọdún sẹ́yìn. Ó wá di lọ́dún kan, wọ́n wá gbé wá sí wá sẹ́ǹkùlé tiwa, àwa lọ rí wòrán wá sí. Táwọn bá mú eégún, wọ́n gbà so, wọ́n gbẹ̀kú lọ́rùn rẹ̀, wọ́n dáná sun. Wọ́n bá gbẹ̀kú lọ́rùn rẹ̀, wọ́n gba gbogbo nǹkan agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Níjọ́ tí wọ́n wá mú eégún kan, wọ́n bọ́ aṣọ eégún kúrò lára rẹ̀. Àwọn wá bá eégún yìí pé ó ró aṣọ funfun kan mọ́ra. Nígbà tí wọ́n tú aṣọ funfun tó ró mọ́ra, jàmá, ìmọ̀ṣẹlẹ̀ ìtọ́ bá lára aṣọ yìí ni pé wọ́n hàn kéwú sára rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kéwú tán hàn sára rẹ̀, odidi súrà Alukurani ni? Precisely, ǹjẹ́ jẹ́ mọ̀ pé súrà táwọn àfáà máa ń fi ń ṣàdúrà fáwọn èèyàn Sunday Sunday lákòókò náà, ọ̀nà bá ń bẹ̀, Yasin wal Qur'anil Hakim, láti bẹ̀rẹ̀ dópin òǹlẹ́gùn rú sára. La hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billah. Agbára Ọlọ́run sì ní bó ti lóhun wọ́n má ní pé kò lè ṣiṣẹ́ fún o. Ṣe bá gbára ayé Alukurani lólò, súrà Alukurani lólò. Àwọn sàábé ti ké Súratul Fatiha fáwọn tí ò ṣe mùsùlùmí rí tàbí ṣe dúkìá, ó sì ṣiṣẹ́. Àmọ́ bò là ń lọ ní bò là ń bọ̀ ní pé ẹ dákun, bó ní Súratu Yásìn tán hàn sára aṣọ funfun ń ṣe ń dọ́wọ́ eégún, bó léegun ṣe ń ró mọ́sálẹ̀ kó tó gbáṣọ ẹ̀kúlé lórí, kí làníyàn eégún tó wọ́n ní tó fi ń gbáṣọ ẹ̀kúlé, kí làníyàn rẹ̀? Protection ní wá. Tòtàbá tún wá bá tí onífà kan náà, tí olégèdè kan náà, tí oníṣàkì kan náà, tó náà bá tún wá kí ayùdáfẹ́, ọ̀rọ̀ náà gbà fúnra o. Èyí tún wá jẹ́ ká tún wá pò alákìyèsí bí pẹ́yìn mùsùlùmí, ẹ bá tún wá wọ àwọn tá ń pè ní gbogbo tá ń pè wọ́n yìí, bí kẹmọrí Abdulaziz láàrin wọn, bí kẹmọrí Abdullah láàrin wọn, bí kẹmọrí Abdulrahman láàrin wọn, ọlọ́dàkùn mẹ́sẹ̀ wá dúró. Jàmáà, eléyìí lọ sọ fún wa pé oníkálukú wa ní láti fura nípa ara wa. Ìmọ̀ nípa Islam, ẹ dákun, ẹ jẹ́ á kọ́. Ṣẹwárí ìwà mùnáfìkì yìí, erí burúkú ni o. Àgbákò nifak ó ní kéèyàn ó máa ṣe Islam kó tún máa wá sí nǹkan míì. Má dà nǹkan kan papọ̀ mọ́ Islam. Tó bá fẹ́ jẹ́ mùsùlùmí, jẹ́ mùsùlùmí tán yányán. Ah, Yorùbá náà ní tó bá fẹ́ jọ́ sàkálà, ọjọ́ sàkálà. Tó bá sì fẹ́ ṣe òṣókóló, ọ̀ṣọ́ṣókóló. Àmọ́ ọ̀sákálá, òṣókóló kò yọ ọmọ nìyẹn. Bó bá fẹ́ jẹ́ mùsùlùmí, jẹ́ mùsùlùmí tán yányán, kó dúró tán yányán, gbà fọ́lọ́run tán yányán. Tó bá sì fẹ́ ṣẹbọ, ṣẹbọ kábọ̀ pẹ́ bọ̀ lọ́n ṣe. Àmọ́ kájọ polówó Islam, kọ́ tún dé káwọn ẹlẹ́bọ náà tún dé ká tún mọ́ bá wọn bí yíò náà, àà nífàkùn ni o. Àwọn tí bá wá ń sojú méjì bí ọ̀bẹ báyìí, Olúwa ní ipò tí wọ́n ń jọ ń gbé ìdàlùkìyàmọ̀ ó jùpọ̀ àwọn kèfèrí lọ. Ṣẹlá àwọn kèfèrí ó wọ̀ná lòótọ́ lálùkìyàmọ̀ tán bá túbá tán gba Islam. Àmọ́ àwọn tọ́lọ́run ó fi sí ìsàlẹ̀ ìsàlẹ̀ ń bi tí ṣọ́ọ̀ṣì iná gẹ́gẹ́ ń bi tí iná ti ń bọ̀, àwọn tọ́lọ́run ọbọ̀ lọ rèé kó síbẹ̀ tí ó tì bọ́ bẹ́ẹ̀ nìjàmá, òun náà ni àwọn olójú méjì bí ọ̀bẹ. Ìsàlẹ̀sàlẹ̀ náà ni wọ́n wà níjọ́ gbé ìdàlùkìyàmọ̀. Ọlọ́mọ ṣe ti wà bẹ́ẹ̀ o. Ìsàlẹ̀sàlẹ̀ náà yìí mọ̀ jẹ́fà. Níjọ́ kan Ànábì àtàwọn sàhábà wọ́n jọ jòkó. Bí wọ́n ṣe jọ jòkó òun, gbogbo wọn kàn gbọ́ tí kinní kankan dún gbíì lẹ́ẹ̀kan náà. Kálukú ṣọ́ọ̀kì. Ah! Ànábì ní ẹ farabalẹ̀. Ẹ̀yin náà gbọ́ ohun alágbọ́. Ànábì ní wọ́n ti ju òkúta ńlá kan sínú Jahannama. Látijọ́ tí wọ́n ti jù ú ti ń lọ bí 70,000 years sí ní. Ànábì ní àkókò yìí ló ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sínú Jahannama ló fi ró gbì. Kan wá níwọ̀ tó ń pè rẹ̀ mùsùlùmí, tó ń wúyikúwí lẹ́nu rẹ̀, bá ti fa yá aláwù ká máa fa yá àyáṣẹ́, tó ń parọ́ tara rẹ̀, tó ní ayé yìí ò ṣe dúó lásán, tó wá lọ rí ṣẹbọ pẹ̀lú rẹ̀, ipò tí wọ́n máa ń wà nù ọ́. Òdodo àwa máa ń wí yà yín, òdodo ayé yìí ò ṣe dúó lásán o.
Lódodo dí ọmọkùnrin ò tó o, lódodo àràgbélayé o. Àmọ́ sọ orí tó bá ti ń ronú báyìí, bẹ́ẹ̀ náà ni ọmọ tètè máa rò padà pé àràgbélayé, ọwọ́ ta láti gbọ́dọ̀ máa wàrà. Question gbọ́dọ̀ ọgbọ́dọ̀ máa ń sàrẹ̀ Ọlọ́run tó láyé lára yìí lọ́wọ́ rẹ̀. Dí ọmọkùnrin ò tó, díẹ̀ tó kù tá a fi kún ọba tó lágbára tó lódìdí lọ́wọ́ òní alọ́rí bá o. Ayé yóò ṣe dúó lásán, àyè máa dúó lásán, bẹ́ẹ̀ ni, àmọ́ kí la dúó tí Ọlọ́run ọba ni o. Àràgbélayé òdodo ni o, àmọ́ wọ́ta láti ìràgbé ọwọ́ Ọlọ́run ni o. Abẹ́lúwa wa bimannihi wa karamihi wa izzi wa fadli, ìmánì tá a fi máa ń dúró ti Ìsìlámù tán yányán, ọlọ́mọṣẹ́ àfi pálẹ́ sí fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìdúró déédéé lójú ọ̀nà ẹ̀sìn, ọlọ́mọṣẹ́ àfi kẹwàá o. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.